Àgbò tó lọ sẹ́yìn kan, agbára ló lọ mú wá.
Ọ̀rọ̀ tí yín ò le, ìtì ọ̀gẹ̀dẹ̀ lásán ni, pátá lásán lẹ́yìn lọ ká.
No, this is bullshit. This is crap.
Yeah.
Ṣé ẹ mọ̀ pé àríjẹ ní má dàrú nìyí? Yá ẹni bí èrò bọ́ọ̀sì èèyàn téèyàn ń rí téèyàn ń sáré nìyí.
A ní kó má bá àwọn ilé exchange words. Mo mọ̀ pé ìgbà táwa lọ àpò ṣe yìí wọn tí bí wọn. Sọ wọn wá ṣẹ̀ lọ ra tí. Ibi bíi 5 sí 6 lọ́yìn màdélé nítorí aṣọ tọwọ́ yìí. Instagram ò dẹ̀ ní gbádùn.
Nǹkan tó ṣe fáwọn girls àná yẹn, ọmọ ó bad gan.
Kí la ṣe fáwọn babe? Ṣé o ṣá wọn ládàá àbò gún wọn nígò?
What about your boyfriend? Ìjọba Sinzu. Bó ló fẹ́ fi sí? Ìjọba dáńkù ni. Mo ń sọ̀rọ̀ olówó, ń sọ̀rọ̀ Sinzu. Kí ló kọ́ mi kan Sinzu?
$100 tí mò ń gbà yìí ti sú èmi. Èmi náà fẹ́ máa bá wọn náwó lẹ́ni bí ẹ̀dẹ́ everybody bá ti dé. Ṣé tí mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti sú mi.
Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan o. Agídí la fi ń lówó o. Èèyàn tó bá wà nílé ayé tí ò bá láyà àbí kò lẹ́mìí kò lè lówó o.
Ẹni tó bá ṣe nǹkan téèyàn kò ṣe rí, ó di dandan kí ojú ẹ̀ rí nǹkan tí ojú ò rí rí.
Ayé mi tèmi bá mi.
Sọ fẹ́ni tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa mọ̀, sọ fẹ́ni tó máa gbà, ayé lẹ̀san wà o. Sọ fẹ́ni tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa mọ̀, sọ fẹ́ni tó máa gbà, ayé lẹ̀san wà o. Àṣesílẹ̀ lòun là bọ̀ wá bá. Ohun tó bá gbìn ó di dandan wá kó. Bó bá ṣọ́ra ṣe ayé lẹ̀san wà ọ́. Má ṣe kà ọ̀rẹ́ mi, ayé lẹ̀san wà ọ́. Sọ fẹ́ni tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa mọ̀, sọ fẹ́ni tó máa gbà, ayé lẹ̀san wà o. Sọ fẹ́ni tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa mọ̀, sọ fẹ́ni tó máa gbà.
Ẹ káàsán sir.
Ẹ pẹ̀lẹ́, dìde, jókòó. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. You see, lẹ́yìn ikú bàbá yín, wọ́n gbé èmi lọ sí Jos. Musa wà badly injured. And Muyiwa ń tẹ̀, òun sì ní láti wà ní Liberia for a few more years. Òun ló fà á tí a ṣe ní gap díẹ̀ tí a ṣe rí yín all this while. Ẹ pẹ̀lẹ́, ẹ dẹ̀ kú tí màmá yín náà. Ẹ kú àtẹ̀mọ́ra o. Oh, no, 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 no. That was a painful one. Eh? She was such a wonderful woman. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ẹ pẹ̀lẹ́, a dẹ̀ ní rí àkúfà.
Àmín. Nǹkan tá a tẹ̀ wá rí yín fún, a fẹ́ kẹ́ help wa ni sir. A fẹ́ sanwó ilé, Fèyí náà fẹ́ sanwó school. Ẹ jọ̀ọ́ sir, a níbòmíì tá máa lọ.
Mi ò ní bá yín sanwó yẹn.
Ah, sir.
Ìdí ẹ̀ ni pé ẹ ní nílò láti sanwó ilé kankan. At all. Ẹ ṣe máa lọ́kànlẹ̀ tẹ máa lọ máa fọwọ́ kẹ́gbìn. Báwo ni èmi ṣe máa ní irú ilé tó tóbi tó yìí? Tẹ́mi nìkan á dẹ̀ wà nínú ẹ̀ tí mo máa mi dúró dúró, tẹ́yìn á sọ pé ẹ fẹ́ lọ rent ilé síbì kan. No, it's not done.
Ah, ẹ ṣé sir.
Ẹ ṣé gan sir. Thank you, sir.
No, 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 ẹ dìde, dìde, dìde. Ah, ọmọ ṣe máa máa kí bàbá ẹ̀ pé ó ṣe, ó ṣe, ó ṣe oore. At all. Ojúṣe tí bàbá yín tó yẹ kó ṣe àti màmá yín, òun ni mò ń ṣe fún yín yẹn. Ká ní àwọn méjèèjì wà láyé, ilé wọn ló yẹ kí ẹ máa gbé tàbí kí ẹ ti máa gbé ilé ọkọ yín. So ńgbà tí ìyẹn ò dẹ̀ ti ṣẹlẹ̀, ìkan nínú ilé méjèèjì yẹn níbí máa jẹ́ fún yín. Ṣé ẹ ti understand? Ẹ mọ̀ pé àti ìyàwó àti àwọn ọmọ mi ìlú òyìnbó náà wà. Ó túmọ̀ sí pé ẹ free.
Everything tó bá wù yín kẹ́ ẹ ṣe, you are not restricted in any way. Eh? And èmi á máa ra oúnjẹ sílé, ẹ̀yin á máa sè é ká máa jẹ.
Thank you. Thank you, sir. Ẹ ṣé gan, sir. Ẹ wò, I promise pé I ní disappoint yín. Ẹ ṣé gan. Thank you so much.
One more thing. Ẹ máa lọ sìn, ẹ lọ kó ẹrù yín wá. But ṣé rí ẹrù kíkó wá yẹn, ó ní ọgbọ́n tá a máa dá sí. A kàn ní kẹ́rù wá for kẹ́rù wá sake. Gbogbo ẹrù kọ́, ẹ máa dà wọn kan nù. Ẹ fọkànbalẹ̀, gbogbo everything ni máa rà padà fún yín bí o. Ṣé tí yín? Màá lọ ra aṣọ tuntun, everything ni màá rà fún yín tuntun. Torí gbogbo àwọn nǹkan tó wà nínú ilé ló wà sensitive. Bí èèyàn bá kàn gbẹ́sẹ̀ sára ògiri, ń ṣe ló máa dàbí map, á yà síbẹ̀. Ṣé tí yín? Then kòkòrò, ó máa attract kòkòrò. Bẹ́ẹ̀ ṣe jókòó yẹn ń sìn, tí èèyàn ò bá ṣọ́ra gbogbo kíní yẹn á máa rìn lára kòkòrò yẹn. Ṣé tí yín, gbogbo bí kí irun èèyàn máa ṣe eré eré, gbogbo ẹ̀ á ṣá dọ́gbọ́n sí i. Tẹ́ pé láàárín tẹ bá fi máa lóṣù kan bí, tẹ bá ríra yín, tẹ padà ríra yín, you will be happy.
Ẹ ṣé gan, sir.
Inú yín á dùn pé àwọn parents yín kú, èmi wá wà alive láti represent wọn.
Ẹ ṣé gan, sir.
Thank you, sir.
You're
Thank you, sir.
I appreciate you, sir.
welcome. It's okay, it's okay.
Mo promise pé I ní disappoint yín.
It's okay, it's okay.
Thank you.
Give me a hug.
Oh, Mark, Mark, máa sọ olú ẹ̀ àní kò possible, it's not possible. Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Owó tá ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tá ti jọ agree. Ṣe bá jọ agree ni? Òun ló tó wá. Àní kò possible. Ma look, Mark, àwọn ọmọ yìí àgékù ejò ni wọ́n. Tó bá máa strike kò ní dáa. You are arguing lẹ́mẹ̀wàá. Ohun tó ń ṣe yóò make sense, kò make sense, kò make sense. You do wọ́n náà listen to me now. Nígbà táwọn abẹ́ta sọ̀rọ̀ tá ti fi síbi kan tó tún padà sẹ́yìn, ọmọ yẹn ò kò ohun tó kò àní gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀. Àní ò make sense. Mark, kò possible, kò possible, kò possible, kò possible. Má ṣerú ẹ̀. Ah, no, kò make sense, kò make sense, kò make sense. Mark, Mark, ah, oh God, oh God. Mark, what are you talking about? Omi ìfẹ́ gbọ́, mi ìfẹ́ gbọ́ ọ̀rọ̀ mi kò make sense at all. It doesn't make sense. Forget. Forget. Mark.
Ọkọ mi, ìwọ àti ta ni?
Ìgbà tí ọ̀rẹ́ mi ni Mark.
Kí ló ṣe wà tiẹ̀?
Mo pé bí fọ́tò tó ń rí inú yàrá yẹn wá, ọ̀rẹ́ mẹ́rin tàjọ lọ sí Liberia. Mark kò dẹ̀ fẹ́ understand pé it's not possible. Nígbà tí ìkànnù wa kú, àwọn mẹ́rin tàjọ lọ, ìkànnù wa kú. Now, àwọn ọmọ ẹ̀ obìnrin méjì, wọ́n ti dàgbà, ìyá wọn rẹ̀rẹ̀, ìyá wọn ti kú, ìyẹn tètè kú ni. Wọ́n tàbí kó ló dúró, mo ní pé kó jẹ́ kí a settle wọn, ebi náà tèmi nìkan kọ́, àwa mẹ́tẹ̀ẹ̀ta la agree ká settle àwọn ẹ̀kọ́ máa lọ, ìwọ lọ kó wọn tíra. Mo lè sọ pé ó dangerous o, ó dangerous o, because àwọn ọmọ yìí, they can do anything because àgékù ejò ni wọ́n. Like I told him, wọ́n lè strike at any time. And irú ṣé òun ṣàánú nàbí kí ni ká pè ẹ? Ìwọ nìkan ló kù ní sójà ní wá sí olúkàlùkù ló ní business tẹ ẹ. Kí la fẹ́ ṣe? What do you want to do? Kí máa kọ́ ọmọ kiri, ọmọ ọlọ́mọ, olúkàlùkù ló bímọ tiẹ̀. And kò dẹ̀ fẹ́ gbọ́ kankan. You just making nonsense, nonsense noise. I'm just tired of everything.
Dúró, kí ló burú ní pé kí Máàkì kó àwọn ọmọ ọ̀rẹ́ yín tó kú, kó kó wọn sílé kọjọ máa gbé? Tó bá kí mi lọ́kọ́ sọ fún wọn ní pé kó máa bọ̀ náà kájọ máa gbé, because àwọn ọmọ ọ̀rẹ́ ọmọ mi náà ni wọ́n. Kò sí kan tó burú bẹ́ẹ̀.
Níjọ́ tí mo ta ti fẹ́ra, you always surprise me. Eh? Ọ̀rọ̀ tí mo bẹ sọ yìí, you think it's a joke? A serious, serious talk. Ló máa sọ pé o kò sí kò tó bá débẹ̀. Ṣé o lè ṣerú ẹ̀? Wàá kó wọn tira.
Why not?
Èmi mo jẹ̀bi tí mo fọ̀rọ̀ lọ ẹ́. Mo ok, nígbà tá a jọ agree, look, what we can do for these people is give them some money. Wọ́n tó bá fẹ́ fi ayé wọn ṣe kan fi ṣe. That's all. A lè jọ agree. Kí ló ń tó wá lọ? Ṣé alójú sojú ayé ni or what? Ṣé ká ló ń sojú ayé ni? I don't get, people just upset you sometimes. I don't know what he's doing.
Dúró, kí ló ń ká ẹ lára nínú ọ̀rọ̀ yìí báyìí?
Ó dé ń ka ẹ lára, òun gba ọ̀rọ̀ yìí síbòmí, ń gba síbinú.
Look, ọ̀rọ̀ obìnrin ọ̀tọ̀, ọ̀rọ̀ gbogbogbò ọ̀tọ̀. Wọ́n lè ráwọn ìlápá bàbá wọn náà. Wọ́n láwọn ìlápá ńkọ́?
Ṣẹ́yìn lẹ pa bàbá wọn ni?
Hey God, there you go again. Kò sí ọpọlọ lórí ẹ̀ rárá rárá rárá. Bó tilẹ̀ kó kéré ó mọ, kò sí rárá àtọ̀. Bákan méjì lèèyàn lọ sójú ogun. Ìsádá kéèyàn kú àbí kó wá kó wálé.
Wo ọkọ mi, jẹ́ ká pa yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ó rántí wedding àbúrò mi tí mo sọ fún yín, ó ti súnmọ́. Mo dẹ̀ ní ìdòwò láti fi ra àwọn nǹkan kan. Please dẹ̀ jọ̀ọ́, má bínú.
I'm upset. Mo ti sọ fún ẹ. Mark upset mi. Ó dìgbà tí yẹn bá yọnu mi. Ìwọ náà tún wá dá tí ẹkùn, ó tún upset mi. Ó dìgbà tí yẹn náà bá tún wá yọnu mi kí tó lè dá ẹ lóhùn.
Oh,
Please just leave me alone, let me be.
ọkọ mi ò dẹ̀ jọ̀ọ́, ṣó ṣe ń bínú? Mi ṣáà ti bẹ̀ ẹ́.
Mo ṣe ń bínú, mo ṣe ń bínú, mo ṣe ń bínú.
Mo ṣáà ti bẹ̀ ẹ́ náà, ò dẹ̀ jọ̀ọ́. Jọ̀ọ́ náà. Má ṣe bẹ́ẹ̀ náà.
O gbọ́dọ̀ máa ń bẹ sọ̀rọ̀ abẹ́ yìí.
Ga ọ́. Yóò ju ọ̀rọ̀ yìí náà lọ ni. Baby!
See, before I greet the two of you, I think I need to say this. Henceforth, tẹ́ bá ti fẹ́ wá sínú ilé mi, ẹ máa jẹ́ kí n mọ̀ beforehand. Yes, ẹ kàn lè máa wọ bíbá wa láì jẹ́ kí n mọ̀. And I am not so sure if I should say good morning because I do not think anything is good about this morning. I would rather say, how are you?
I won't blame your stance, but I think, or let me say, I think it was necessitated from the last altercations we had. But màá wà magnanimous enough láti apologize. I'll say I'm sorry.
Please, ọ̀rẹ́, no vex. Ọ̀rẹ́ la jẹ́, má bínú. Then we have a special thing to tell you. Ọ̀rẹ́, ṣàlàyé fún un.
Yes, actually, ṣó ti rí lẹ́nu gbogbo ìgbà tá a ti fi ń ṣe businesses tá à ń ṣe, we found out pé ó ti jẹ́ backbone ní gbogbo businesses wa. So we have agreed amongst ourselves pé from now, from the last business tá a ṣe, so láti sìn lọ, from all the businesses that tá a máa ṣe ń sìn, we've agreed that you should be taking 40% while we share the 30-30%. Yeah, 40%. 30 years, yeah.
Oh God. Ó dẹ̀ weaken mi pé tí mọ weakness mi. Ẹ mọ̀ pé mo like owó gan. Okay, officially I think I have to say sorry to I am sorry.
No, no, no.
Ká ní bóyá mo ti ṣẹ̀ yín ní any way. And see, Musa, jẹ́ kí Múyìwá máa mọ̀ wípé ó burú jù, you're getting too tough for my liking. Okay.
No, no, no. It's business ideas. They are bound to differ, ṣó yé. And so àárín ara wa náà la máa mọ bá ṣe máa lè handle everything.
It's okay. It's all right. Well, what about Akin's daughters?
What about them? Hey, see, do not touch those children. Ṣé mọ̀ wípé èmi ló yẹ kí n fẹ́ Bíọ́lá, màmá wọn? Àwọn nǹkan kan ló ṣẹlẹ̀ tí mi ò fi lè fẹ́. Ṣé rí gbogbo features tí ó wà lára Bíọ́lá, òun ló wà lára àbúrò kékeré yẹn o. Oh God! Tọmọ yẹn bá tú kinní tó fi ń kó tìbí tó bá tó para.
N tó máa ń dàlẹ̀ máa ń bà mí lẹ́rù. Mo ti lọ sí bedroom wo ibi tọ́mọ yẹn ti ń wẹ̀, nǹkan tó ń fọ̀ kò dára.
Yìí.
So mo dẹ̀ ti decide wípé mo máa mú ọmọ yẹn, mo máa dẹ pàkúté fún un tó máa bọ́ síbẹ̀ tí màá fi lè tú tibí sí kíní ìtọ̀dọ̀ ẹ̀. Ṣé rí owó òní máa fi tàn án tí máa fi mú. Tí ò bá dẹ̀ gbowó, màá lo ipò àtàgbàra. And that is just àwọn ọmọ yẹn ò mọ plan tí mo ní lórí àwọn.
Ó gbórógbóró rárá ẹ̀.
Èmi ló ń ké sí.
Ọkùnrin tó ń sùn tó balẹ̀ lẹ́rù.
Captain Mark, mo ti mark ọmọ yẹn.
Olúwa ọlọ́wọ́n bá o. But what of if the elder sister got to know?
She either cooperates or she
Ikú.
She dies.
Guys?
Yes.
Ẹ̀yin guys.
Ah. Oh, ẹ ti ẹ̀yà mẹ́nu kúrò lórí yẹn, ìyẹn ń ṣe àyàbá ni kò ń ṣe ọ̀rọ̀ inú ilé. Ọ̀rọ̀ club nìyẹn lọ́dọ̀ mú ìwà lọ. Ẹ jẹ́ ká padà sí orí oní business day.
Daddy, Daddy, àwọn àtàwọn ọ̀rẹ́ wọn Mr. Mark, àwọn náà padà di Daddy wa, Daddy wa. Wọ́n sọ fún àwọn ọ̀rẹ́ wọn pé àwọn máa help mi pé tó bá sọ̀rọ̀ wọn máa. We have to leave this place. We have to leave this place. We have to leave. Okay, just go to Mr. Mark. Explain for you. But I see, just pretend as if everything is okay. We have to leave. We have to leave. Please. Okay.
Ẹ ọ̀rẹ́ wọn.
Ẹ kú jókòó sá.
Ẹ kú jókòó sá.
Ẹ̀gbọ́n àtàbúrò méjì rẹ̀. Eré paná wọn máa ṣe ṣáá.
Sir, I forget toiletries near the other street.
Bọ̀lọ́dà. Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé èyí tó wà nílé ò wà okay ni?
Àwọn ọkùnrin náà rà á, wọn really get nǹkan tá a fẹ́. So a fẹ́ lọ rent a like.
Ẹ mẹ́ ṣe kúkú bóyá kẹ́kọ̀ọ́ particular type tẹ́ ń lò yẹn fún wọn kán bá yín get ẹ̀.
Oh, no, no. I can get there from here. Ah, nípa it's just next street, like few minutes away from here.
Ẹ sure wípé ó safe fún yín láti jáde?
Ah, no, rárá, a máa gbé small car yẹn lọ.
Daddy.
Okay, you have to be careful. Ẹ má fòrùn para yín jù o.
Ah, no problem. Ah, nípa dé. Huh? All right.
Especially ìwọ ò gbọ́, má forí pa òrùn.
Rárá sá.
Mi ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́ pé àwọn ọmọ oníṣòkòtò tínríntínrín wọn ní gàdí o.
Ah, Daddy.
Mi ò lè jẹ́ kó ọmọ oníṣòkòtò tínríntínrín kan jẹ.
Sir, I need to see this, sir.
What is that? Can it wait?
No, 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 sir.
When was this?
Just now, sir. Ó dẹ̀ wà very worse bó ti ń gbọ́ gbogbo tẹ́ ń sọ wá.
What? Where's Chike?
Wà nílé, sir.
Okay, straight away, activate code 442. Make sure pé ẹ̀yin méjèèjì ẹ wá àwọn ọmọ yẹn wherever they are.
All right, sir.
Bring them back now.
No.
Now!
This is serious.
Please, Daniel.
Sórí ikú bàbá ẹ̀ ó ṣe tọwọ́ wá nìyẹn. Unfortunately, ikú àbúrò ẹ̀ ọwọ́ wa náà ni. Ikú ìwọ gan báyìí báyìí sìn ọwọ́ wa ló máa ti wá. A máa pa ẹ́ ni. We're going to kill you.
That's the real thing. Final destination ló wà. And it's going to be so horrific.
Yeah.
And you will not enjoy it this time around. Ó ṣe bí bóyá kó lè máa yan káàkiri ni mo ṣe ń fi ẹ́ sílé tí mò ń bọ́ ẹ àtiwọ́ àti kejì ẹ. No! I decided to keep my enemies under my nose so that màá lè slaughter wọn nígbà tó bá wù mí. Mi ò fẹ́ fi ọmọ àparò sí abẹ́ kí n máa gbìn ká. Torí mo mọ̀ wípé àgékù ejò máa ń ṣòro ni. Tí n bá fi yín sílẹ̀ kẹ́ ẹ wà lọ́ọ̀kan, mi ò ní lè handle yín. The time has come. Ṣùgbọ́n kó tó di pé o lọ bá ìyá ẹ, bàbá ẹ àti àbúrò ẹ, mission mi lórí ẹ, mo ní láti carry ẹ out.
Hey, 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 listen, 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 listen. Put that mission of yours aside. Kí lọ̀rọ̀ mission tó ń sọ? That's not the issue right here. This girl knows way too much and we are gbọ́dọ̀ pa nísìn nísìn báyìí.
Yeah. Let's hear it.
Behind you. I know what he's trying to say.
Let's hear it.
What is he going to say again that he wants to sleep with her?
Then you should listen. That's why we Let's listen.
Listen, Mark, this girl needs to die. She knows too much.
Yes.
Would I, but do you want to stop me from sleeping with her?
That is not the issue. The issue is the first and the last is for this girl to die. Right here.
Yes.
Right now.
What do you like to antagonize?
I'm not antagonizing you. I'm just being sensible and logical.
Okay, listen. Ṣé o mọ ìyà tí mo jẹ lórí màmá ọmọ yìí? O mọ nǹkan tí bàbá ẹ̀ fojú mi rí? O mọ bó ṣe play me off tó ṣe snatch màmá ẹ̀ mọ́ mi lọ́wọ́? O mọ bí mo ṣe ń rí ọmọ yìí tó wípé mo fẹ́ ṣe eléyìí fún un. Mission mi lórí ẹ̀ mo ní láti carry out kó tó di kókú. In fact, ká ní okú mi ò bá mọ̀gbà tó kú, màá lọ bá a ní mọ́ṣúárì, màá carry out. I'm going to sleep with this girl right here in this living room while you watch me, and I will kill her.
No, listen, we need to kill her now.
No.
Yes.
No.
Yes.
No.
Yes.
I'm confused now.
Okay, I'm out of here.
Wait, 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 wait.
Whatever you want to do, you do.
You want to sleep with her? You want to kill her?
Yes.
Let's kill her now.
No! No! Mo fẹ́ kó wọnú ògiri yẹn. Ṣé o mọ nǹkan tó kù tó yẹ kó o ṣe? Hmm? Má jẹ́ kí wọ́n bá ẹ ṣe. Bọ́ ẹ̀wù ẹ, bọ́ ṣòkòtò yẹn, kó o dẹ̀ bọ́ pátá ẹ̀. Tí n bá gba pátá yẹn nídìí ẹ̀, ó máa le o. O fẹ́ wọnú ògiri.
Àṣesílẹ̀ lòun là bọ̀ wá bá. Ohun tó bá gbìn ó di dandan wá kó. Bó bá ṣọ́ra ṣe ayé lẹ̀san wà ọ́. Má ṣe kà ọ̀rẹ́ mi, ayé lẹ̀san wà ọ́. Sọ fẹ́ni tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa mọ̀, sọ fẹ́ni tó máa gbà, ayé lẹ̀san wà o. Sọ fẹ́ni tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa mọ̀, sọ fẹ́ni tó máa gbà, ayé lẹ̀san wà o. Sọ fẹ́ni tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa mọ̀, sọ fẹ́ni tó máa gbà, ayé lẹ̀san wà o. Sọ fẹ́ni tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa mọ̀, sọ fẹ́ni tó máa gbà, ayé lẹ̀san wà o.
Nǹkan kan sọ sí mi lọ́kàn, mo dẹ̀ mọ̀ pé nǹkan tó dáa ni. Ṣé ọgbọ́n mi ló wà lẹ́yìn? Bí mo ṣe kó shovel dání yẹn, ṣé ó dà pé nǹkan tó wà láyé ọmọ yẹn bí ṣe fẹ́ jábọ́ yẹn, mo kó dání, mo ń squeeze ẹ ni, mo ń squeeze ẹ. Ṣé wàá rí ọmọ yìí? Ìgbà tá a wà nílé, tá a bá wà nílé, tó bá Wọ bomb short tó wọ àwọn spaghetti tí ò ní wọ bra yẹn, everything. Ọmọ, mo ti máa imagine ẹ tipẹ́, wọ́n á wò pé opportunity ó ti kú tán already.
Àánú ẹ ṣe mí, tèmi ṣe Ọlọ́run. Àánú ẹ ṣe ó ṣe mí, tèmi ṣe Ọlọ́run.
Ẹ
Jẹ́ kí captain mú ẹ. Jẹ́ àṣẹ ọlọ́run máa ṣe o. Jẹ́ àṣẹ ọlọ́run máa ṣe mi ráyè gbogbo ìṣí tó ń ṣe yẹn.
Tó gbọ́ wáyé tó máa ronú báyìí náà. Ẹ ṣe gé nìyẹn. Ó bá mi sọ̀rọ̀ obìnrin rí àjọ̀dún tí wọ́n ṣe orí nǹkan tá a bá ṣe ń bí báyìí ní àṣegbè. Ẹ jẹ́ kí mi tiẹ̀ gbádùn ní agbádùn ilé náà.
Fọlákẹ́mi Williams.
Olúwakẹ́mi. Olúwakẹ́mi ọmọ Akin.
Ọmọ akínníyàn ò gbọdọ̀ ṣojo. Ọmọ àjànàkú kan kì í yàrá. Ọmọ tẹ́kùn bá bí ẹkùn ló ń jọ.
Ìjàkadì lóró tọ̀fà. Ìjà kan ìjà kan ni wọ́n jà lọ́fà nílé Ọlálọ́mí. Ó ṣojú ebè, ó ṣojú pòrò lóko.
You are stronger than this. You are better than this. Mi ò gbọdọ̀ kú lásán. Màmá ẹ kò gbọdọ̀ kú lásán. Àbúrò ẹ kò gbọdọ̀ kú lásán.
Ìwọ kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ o, yíyẹ ló máa yẹ o. Olúwakẹ́mi, ó yá gbéra kó o dìde ńlẹ̀ báyìí. Dìde kó o gbẹ̀san.
Get up! Dìde! I said get up now!
Sọ fẹ́ni tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa mọ̀, sọ fẹ́ni tó máa gbà, ayé lẹ̀san wà o.
Ẹ sì kú ti akitiyan yín lórí àrùn tó wà níta yìí.
Kò sí àrùn kárùn kankan tó lè ṣe mí, condom or no condom.
Má rẹjú sí mi mọ́, ìwọ nìkan kọ́ lójú, olójú ń bẹ ní àwa kò ránjú sí mi.
Ta ò tán bá mú kò dẹ̀ ní dákírú yín déwájú wa ká láàlè rí nǹkan ṣe sí.
Èwo tún ni? Is a very infectious and deadly disease.
You don't talk to me like that!
School authority needs to do something about this squad, guys.
Màmí tẹ́ mọ́ mi létí pé kí n má join any group.
Ìwọ ló pọ́ mọ́ mi, my God! Ìbọn tí mo rà fún ló fi pọ́ ọmọ mi.
Ọlọ́run á gbàdúrà wa.
When?
Soon.
Don't you believe in God?
Don't I believe in God? Really? From you?
Àwọn ọmọ tá wọ́n dààmú àwọn onífíìmù, wọ́n ti fẹ́ lù wọ́n pa mẹ́, wọ́n ti fẹ́ fọ́ wọn létí pa.
Kíkí kọ́ ni mo bá wá síbí báyìí.
Ẹ dẹ̀ mọ̀ pé mo wà fóníwà ní ọ̀rẹ́ ń jọ̀rẹ́.
Lóòótọ́ ni, ọbẹ̀ tí baálé ilé ò kì í jẹ, ìyàwó ilé.
I don't talk to that woman again!
A dúpẹ́ pé kò pààyàn.
Ó ti ń kọ́ ẹ́ ṣìn, ó ti ń kọ́ báyẹn ṣàṣẹ́wó.
Ó lóun fẹ́ rí ìwà àtìyàwó òun pọ̀ mọ́.
Stop now, kí ló ń ṣe ẹ̀ṣọ́ òbí wọn bẹ́ẹ̀ ṣeré ni? Ayé wa àtàwọn àbúrò ẹ̀ ni mo wà ní. O ò ní kankan tó ń forí ẹ̀rọ ń tiẹ̀ rárá.
Sórí nǹkan tó bá dáa lẹ́nu tó dùn lẹ́nu, nǹkan burúkú ló ń ṣe lágọ̀ọ́ ara. Àmọ́ èyí tó bá korò lẹ́nu tí ò dáa tí ó ṣe gbé mi, òun ló ń ṣara lóore.
Why tẹ́ ṣe sọ fún mi fún ara yín?
Torí ọmọ tó wà nú ẹ̀, ọmọ ológo ni. Wọ́n ní tó bá ti bí ọmọ yìí, ọ̀nà máa ṣí fún wa.
Ọlọ́run ṣe o ti nílé lẹ́yìn kó wá ṣe introduction kémi dẹ̀ máa kó bọ̀ mo dìyàwó nìyẹn.
A ti fẹ́ra rí. Èébì mi gan-an ó better.
Okay. So, yeah, take it, TJ. Have fun. Báwo lọmọ yẹn ṣe ti yanjú ẹ̀?
Ẹ sà, gbà tí.
Sir, àti pa sir.
Ẹ ti pa.
Àti ṣe nǹkan tẹ́ni ká ṣe sir.
No traces.
Yes, sir.
No loopholes.
No.
Good, then. There's something again tí mo ní láti sọ fún yín. Múyìwá, ó ti mọ̀ púpọ̀ jù. Ó ń ṣe bí ẹni tó ń gbé encyclopedia mi. Mo dẹ̀ máa delete ẹ̀ kúrò lọ́pọlọ ẹ̀. Ó ti infringe sọ́dọ̀ mi. Okay. And he has to be cautioned forever. Ẹ ní láti fún Múyìwá ní code red. But unfortunately, kò sí bá ṣe máa pa Múyìwá tí Musa ò ní investigate tó dẹ̀ máa dọ́dọ̀ mi. You know these guys are smart. So, ìyẹn ló máa jẹ́ kí ikú wọn jẹ́, ìyẹn ló máa jẹ́ kí ikú wọn jọ jẹ́ àjọkú, àwẹ̀ wọn àjọgbà. So you are killing the two. Muyiwa is taking code red and Musa will not be left out.
All right, sir.
So, and do not forget. No loopholes. No traces.
Yes, sir. Yes, sir.
No messing up.
Yes, sir.
All right?
Yes, sir.
Mo pariwo yes sir, yes.
Àṣesílẹ̀ ṣòun là bọ̀ wá bá. Ohun tó bá gbìn ó di dandan wá kó. Bó bá ṣọ́ra ṣe ayé lẹ̀san wà ọ́. Má ṣe kà ọ̀rẹ́ mi, ayé lẹ̀san wà ọ́. Sọ fẹ́ni tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa mọ̀, sọ fẹ́ni tó máa gbà, ayé lẹ̀san wà o. Sọ fẹ́ni tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa mọ̀, sọ fẹ́ni tó máa gbà, báyé lẹ̀san wà o. Sọ fẹ́ni tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa mọ̀, sọ fẹ́ni tó máa gbà, báyé lẹ̀san wà o. Sọ fẹ́ni tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa
Yeah, that's my girl. That's my girl. That's my girl.
Ó ga o.
Yeah. Now come this way. Yeah.
Ah, ṣeré yìí méjèèjì ṣá.
This way. Ah. Then come this way. Yeah. Ah.
Má gbọ́ ọmọ mi ṣubú o.
Oh. Now. Now come.
Kì í ṣó tiẹ̀ rí ìbọn tó máa kàn ń display sórí table all the time yìí. Èmi ò fi taratara like ẹ o, cause ọmọ mi lè ṣeré débẹ̀ ní sóde nǹkan àwọn kékeré wọn ò mọ̀ pé nǹkan kan lèèyàn kì í fọwọ́ kàn. Tó bá lọ pull trigger ọ̀nà yín lè nǹkan Akin.
Ah, ṣebí toy gun tiẹ̀ leléyìí kò lè fọ́. My baby, don't touch it o. This is your own gun and this is daddy's gun. Okay? Yeah, shoot me.
Akin má kọ ọmọ mi kọ kúkọ ó jàre, kí ni gbogbo eléyìí?
Wait, wait. Toy gun. Yeah, shoot me. Oh, that's my girl.
Ah, Akin, oh God, ọ̀rẹ́ ti sú mi.
Okay, ìwọ gan mo láti kọ́ ẹ.
Ṣé o ń pull legs mi? Ṣé o fẹ́ máa whine mi ni? Ẹ fèmí sílẹ̀ jàre.
No, for real. Hold it.
Oh, Akin, okay.
Now, this way.
Ń bẹ̀ mí o.
This way. Baby, do you like it? You like it? That's your mom. Now shoot. Oh.
Mind your daddy. Akin tiẹ̀ kọ́kọ́ hide original gun yìí nù.
No, mi ò gbọ́dọ̀ hide
Ó lè máa fi ṣeré kó lọ ṣèṣì pull trigger, ṣàánú mi.
No, baby, don't touch this, okay? This is daddy's gun, and this is your own toy gun. You like it, right? Good, good.
Ọkọ mi tí kọ́kọ́ mú jọ ṣáà bá mi mú kúrò ọmọ kékeré.
Musa, Musa, ìkà ni ẹ o. Ah, ìkà ni wọn àtàwọn ọ̀rẹ́ o. Ìkà ni Mark àti Múyìwá. Kí ló dé? Odindi ọmọ méjì, odindi ọmọ méjì là ń sọ̀rọ̀ pẹ̀ yìí o. Ó dẹ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀, ó ò ṣe kọ́kọ́ pa ẹ̀. Fẹ̀kọ̀ tẹ́lẹ̀ náà iná òkùnkùn dùn. Bí Mark ṣe káwọn ọmọ yẹn sọ́dọ̀ tó ń bá wọn gbé, kí ló dé? Kó dá o, kó dá o. Ó dẹ̀ sọ pé ọmọ ọ̀rẹ́ èèyàn, ọmọ èèyàn náà ni. Kó dá o, ó ò tiẹ̀ ṣe kọ́kọ́ pẹ̀ rárá. Kó dá o. Kọ́ tèmi máa sọ fún ẹ lèmi ti sọ fún ẹ yẹn.
Ìwọ náà mọ̀ pé a ti wá àwọn ọmọ yìí, a ti wá wọn wá wọn, a rí wọn. Kí ló fẹ́ ká ṣe? Ọmọbìnrin méjì, eh? They can be anywhere. Wọ́n lè wà ní club, wọ́n lè máa ṣe fàájì káàkiri. Ṣọmọbìnrin ni wọ́n.
Ṣé sì pé wọ́n ni?
A ti pè wọ́n, nọ́mbà wọn ò lọ. Nọ́mbà méjì ló wà switch off. Tó bá tẹ̀lé pé bóyá wọ́n pè wọn ò gbé, àbí bóyá ó kàn ń ṣe kinní kan, switch off ló ń fún wa láti ọ̀tá ti pè wọ́n. Switch off ló ń dẹ̀mí mi pé wọ́n ti pa fóònù fúnra wọn, wọ́n ti bá tiwọn lọ. Ọmọbìnrin méjì tó pupa, light skin girls, kí ló expect? Obìnrin ṣóbìnrin wa le tó yẹn ni? They will have gone to anywhere. Wọ́n ti tẹ̀lé ọkùnrin lọ.
Musa, kò dáa o. Ohun tó ń ṣe yóò dáa. Èmi máa sọ tèmi fún ẹ. Ṣorí ẹ̀yin sójà yìí kan fẹ̀kàn tẹ́lẹ̀ náà, ẹ̀mí èèyàn ò jọ yín lójú. Ẹ̀mí èèyàn bíi ta adìyẹ ni. Èmi tí mo jókòó yìí gan, ẹ̀mí mi ò dé. Ẹ ṣáà lọ́wọ́ ọmọ ọlọ́mọ, ẹ lọ́wọ́ ọmọ ọlọ́mọ. Mò ń pariwo fún ẹ tó o, mò ń pariwo fún ẹ tó, Musa. Sórí tó bá ti yá ẹ, tẹ́bí bá ti pa ẹ, mo wà nílé kó pè mí.
Ṣé ọ̀rọ̀ ọmọ tó sọ̀rọ̀ ló máa fi pè mí, àbí sọ̀rọ̀ ló ń sọ yẹn? Come here, come here. Ta ló mọ̀ tó ń bá sọ̀rọ̀? Ta ló mọ̀ tó ń bá sọ̀rọ̀ náà? Ah, ẹ bá ń kó sọ̀kòsọ̀ tó lọ, rubbish ló sọ fún tó ń bá mi sọ. Ọ̀rọ̀ ọmọ wa, ọmọ wọn wá ọmọ òwe fi wé oúnjẹ tèmi nulẹ̀. Are you crazy? Oh my God. Irú ìwọ̀sí wo lélẹ́yìn náà? You should thank your life pé mi mo ti kú ònú sójà. Ìwúrò máa shoot ẹ, àfọ́ lórí dànù. Just one bullet, I will shoot your head off. Nonsense. Ó ń wá ọmọ.
Ah, ẹ̀yin mọ Captain Mark, ẹ pẹ̀lẹ́.
So àwa lọmọ àbí?
Ah, sorry, ẹ̀yin boys Captain Mark, sorry, ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ kí ẹ fún anything àbí?
Àwa ni boys Captain Mark, right? Àwa ni ẹ ṣé àwa ni bá ṣe.
Ẹ wait, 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 wait,
Now boys. Tó bá pariwo, tó bá ọ̀rá tẹ̀lé mi báyìí o ti wọ pint tó bá wẹ̀ kó ṣe wèrè. Yá. Tó bá.
Army goons, them they hustle for the play. We getting paid, we ain't playing in the play. See me goons getting paid every day. We know the play, we getting paid. Army goons, them they hustle for the play. Them they want. We getting paid, we ain't slack in the game. Them they want. See me goons getting paid every day. Them they want. We dey play, them they want. We know the pay. Them they want.
Work, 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 hustle, work, work, hustle, work, hustle, work, work, hustle, work, hustle, work.
If you not also my nigga, you not fit buy the Benz. If you not also my nigga, you not fit roll with G's. If you not also my nigga, you not fit call the chicks. You not fit pay your bills. You not fit pay your bills. All of my niggas are hot. All of my niggas cha. All of my niggas are bad. All of my niggas cha. All of my niggas are dope. All of my niggas cha. All of my niggas are fresh.
Unfortunately, ikú àbúrò ẹ ọwọ́ wa náà ni. Ikú ìwọ gan báyìí báyìí sí ọwọ́ wa ló máa ti wá, a máa pa ẹ́ ni.
We're going to kill you.
Army goons, them they hustle for the play. We getting paid when you playing in the play. See me goons getting paid every day. We know the play, we getting paid. Army goons, them they hustle for the play. Them they want. We getting paid, we ain't slack in the game. Them they want. See me goons getting paid every day. Them they want. We dey play.
Yeah. Bad friend, give me space. Yeah. Oh. Batman, give me space, give me space. Yeah. Oh. Yeah. In my dream, I got it like a two Ferraris. In my yard, I got it like a 10 Bugattis. All of me chicks, chicks, they wanna lick me. One of your best chick is my side bitches. Everywhere we step, we shut it down. Pop all the bills, take it down. Nigga, fuck, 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 fuck.
Army goons, them they hustle for the play.
Mark, ìwọ ò rán àwọn boys ẹ̀ kó wá gbé manager ti tèmi.
Wọ́n ṣe mistake. Yeah, orí àwọn ọmọ yẹn ló ti dàrú.
I thought as much. Mo rò pé wọ́n gan mọ̀ nípa ẹ̀ ni.
No. Because torí wọn ò bá dàrú ni. Ìwọ gangan ni mo sọ pé kán gbé wá.
Èmi.
Ìkan tí mo dẹ̀ sọ fún ọ ni pé àti òkú àti ayé anything tó bá bá ní club inú kan park wá fún mi. They made a very silly mistake.
I know you're being comical. That's really laughable. Tó fẹ́ fẹ̀mí àwọn ọmọ ẹ ṣòfò ni. Àbò fẹ́ fẹ̀mí ara títí ẹ gangan ṣòfò. Èmi kọ́ lórí yóò ṣe gbé mi.
Múyìwá.
Yes.
Múyìwá.
Mark.
Orúkọ ẹni mo ní kàn jẹ́ fún ẹ, Múyìwá, mo ní kàn mú ẹ wá ni. Unfortunately, gbogbo nǹkan tó ń ṣe, ó ń ṣe torí pé ọ̀rẹ́ ni wá. If not, as I'm talking, 6 feet below ground level ló bá wà.
You're just a damn joker.
Right.
You're a damn joker. In fact, ó yẹ ká máa fi ẹ takad ni.
Okay.
Listen, let me tell you. Ṣé uniform khaki tó ń wọ̀ yẹn òun ló ń ṣàkẹ́ni? Because I've worn it and it's in the past. What I wear now are designers from head to toe. Wo me now.
It's great. You once did.
All I'm wearing are designers.
You once did.
Yes.
I wear this every day.
Yes.
Every day. And I have the power.
No, you don't have any power.
Oh my God.
It's a big mistake.
Muyiwa.
It's a farce. Believe me, you want to suffer.
Muyiwa.
That's why you wọ khaki.
Okay, let me tell you this. Let me just put this straight into your brain. I decide when this gold will be sold. To bá try anything funny. Muyiwa, tó bá try anything funny. See, this whole club, tó bá ta tán, tí n bá ní kán pa ẹ́, ọjọ́ tó bá ń sin ẹ́ ni màá ní owó tó bá pa ń bẹ̀ kán fi bọ́ àwọn ọmọ ẹ̀.
Ẹ̀yin wo nìyẹn náà? Ẹ̀yin mélòó? Èmi ló ń bá sọ̀rọ̀. Èmi Múyìwá ni ìwọ ń bá sọ̀rọ̀. Ìwọ ń sọ pé ẹ̀ máa. Èmi mo wà wájú ẹ̀. Why not dare?
All right.
I'm standing right in front of you. And I dare you.
Àjẹ́ tó Àjẹ́ tó máa pọ̀ mọ́ wọn ní bẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. But I still tell you one thing. Múyìwá.
Yes.
Nǹkan tí màá sọ fún ẹ ni mo ti sọ fún ẹ. But tó bá wù ẹ́ kó try anything funny, then I will let you know that I am smarter, I am faster, and that I'm more dangerous.
You are joking. You know me, I don't talk.
Okay.
Ó mọ èèyàn tí mo jẹ́ náà, Múyìwá.
Okay, 1, 2, 3, 4, 5, 6, 7.
Èmi ni Múyìwá, èmi Múyìwá ni.
7 days, mess up, RIP Múyìwá.
Oh, you're screwing up. You're screwing up. Iṣẹ́ tó ń gun ẹ yẹn, àwa ti filẹ̀. So you can keep mellowing and wallowing in that fucking abject poverty that you are in. Idiot. Èmi ni wọ́n sọ pé wọ́n fẹ́ pa. Èmi rẹ̀ wájú ẹ̀. It's fucking empty threats.
Stop! Kẹ́misọ́lá ọmọ Ọlálọ́mí. Ọmọ Ọlálọ́mí Abíṣujú kọ. Kí ni nǹkan tó fẹ́ ṣe?
Ó ti sú mi.
Má jẹ́ kó sú ẹ.
Ṣé wo ò mọ̀ wípé ibi tó le tó le báyìí là ń bá kíkanjú?
Ẹ̀mí èèyàn ò easy láti gbà.
Òótọ́ ló sọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, o gbúdọ̀ gbẹ̀san. Ah, jọ, ikú bàbá mi, ikú ìyá mi àti ikú èmi fún ara mi, ṣé o fẹ́ kó já sásán ni? Ìwọ nìkan náà ló kù nínú ẹbí wa tó máa kọ̀yà fún wa. Kẹ́mi, you cannot give up. You must fight. Ṣé o mọ̀ wípé nígbà míì ìyẹn máa ń pa ọ̀tá èèyàn kíyàn lè ráyè gbé ni? Tí ìwọ ò bá pa wọ́n, àwọn á pa ẹ́. Ẹni tó yára, ó ń logun gbé o. Àbí ṣé o mọ̀ wípé ayé lẹ̀san wà ni? Kẹ́mi, gbẹ̀san.
Ayé lẹ̀san wà. But
Sọ fẹ́ni tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa mọ̀, sọ fẹ́ni tó máa gbà, ayé lẹ̀san wà o. Sọ fẹ́ni tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa mọ̀, sọ fẹ́ni tó máa gbà, ayé lẹ̀san wà o.
If you touch it,
You? But I thought you were In fact, you see, it was all Mark.
dead.
Believe me, look, the guy is so filled with hatred. He's the bitterness that is all encapsulated in him. Nǹkan tó fà á tí everybody mọ̀ pé mi àti bọ̀bọ̀ yẹn are like ara wa. I see that hatred in him. In fact, bàtà wà ní Liberia, though I wasn't really that close, but he just shot your father from behind. Mo wá wò pé, ah, ọ̀rẹ́ wa ló pa yìí náà. Ó tẹ́ ẹ̀ tara àwọn ọmọ ẹ̀ ní and all that. Mo wá bí pé, okay, àwọn ọmọ ẹ̀ ń kọ́, àwọn ọmọ ọ̀rẹ́ wa ń bolo. Ó lóun ti kó yín sọ́dọ̀, òun ti kó yín sọ́dọ̀. Look, I really never liked that guy. And in fact, I didn't know anything about all this, the everything that has fallen behind. Look, seriously, I don't know anything about all this.
Rírò ní tènìyàn, ṣíṣe ní tolúwa.
In fact, ṣé mo gbà pẹ̀lú ẹ totally, completely. Ṣé wò jẹ́ n kó everything mi báyìí, ká kúrò mi báyìí, ṣó yẹ ẹ́?
Tó fẹ́ gbọ́, sọ fẹ́ni tó máa mọ̀, sọ fẹ́ni tó máa gbà, ayé lẹ̀san wà o. Ayé lẹ̀san wà, lẹ̀san wà. Ayé lẹ̀san wà, lẹ̀san wà. Má ṣe kà, má ṣe kà, ọ̀rẹ́ mi. Ayé lẹ̀san wà, lẹ̀san wà. Ayé lẹ̀san wà, lẹ̀san wà.
Ah, bá alájà, ó dábẹ́ ṣe dé yìí. Daddy yín ni o, ó kúrò ní láàárọ̀ yìí. Ṣàdédé ló pè mí lórí fóònù tó ní pé èèyàn kan wá bá òun, ó yọ̀bọ̀ sórí ìbọn méjì ló fẹ́ pa òun. Lórí eré ló ti ń pè mí. Ó ní case ẹni tí bá ṣẹlẹ̀, ṣàánú mi o, kí la máa ṣe síbẹ̀, ṣàánú mi.
But wọ́n sì send owó sí mi lánàá tó yẹ pé a tẹ̀ tún sọ̀rọ̀ gan-an, tájọ sọ̀rọ̀ dáadáa kí ló, but.
Ah, mo dáràn. Ah, kí ni màá ṣe báyìí? Ẹ mọ̀ kàn tẹ́ máa bá mi ṣe ń sìn. Ẹ bá mi lọ sọ́dọ̀ kan náà àwọn ọ̀rẹ́ ẹ. Ẹ bá mi lọ sọ́dọ̀ Mark àbí Múyìwá bí àwọn bá mi rẹ, ṣàánú mi.
So ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má yẹ kí lọ sọ́dọ̀ Uncle Mark, ẹ kí lọ sọ́dọ̀ Uncle Muyiwa. Ẹ̀ ń pa àwọn yẹn close dáadáa, so a máa tètè rí wọn bẹ́ẹ̀. Tí bá dé club wọn, ẹ̀ mọ̀ pé a máa ríra.
Ẹ wo, Ètò ẹ̀mọ́ daddy yín, ẹ mọ̀ púpọ̀ tó wọn sójà gan. Ikọ̀ ń ba lẹ́rù, ń tẹ́lẹ̀ fi ba lẹ́rù. Ó dà pé ó jù bẹ́ẹ̀ lọ ní ẹjọ́, ẹ ṣàánú mi o.
Ẹ mọ̀ pé daddy ní ìbọn, wọ́n dẹ̀ gallant, so ẹ fọkànbalẹ̀, kò ní sí problem, ẹ má worry, ẹ kò sí problem.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Èmi máa pè wọ́n lọ báyìí, ẹ jẹ́ kí sáré rí wọn.
Ẹ ṣé gan.
Ẹ ṣáà wá.
Mark, what is going on? Eh? Tó bá rí eré tí mo sáré báyìí, Ọlọ́run ló máa yọ mí kẹ́. Mo mà rí, mo rí Kẹ́mi lé. Eré tí mo gbé níbẹ̀ kò dáa tọ́. Níṣẹ́ mo sáré park mọ́tò, mo sá jáde. Mo rí pẹ̀lú mọ̀ lọ́wọ́ báyìí tó fẹ́ shoot mi. Mo bẹ́, mo sáré, mo jáde bí báyìí ni. Mark, Mark, it's so terrible.
Ṣé o wà okay ṣá?
Kí ló ń sọ?
Musa,
Ah, a ní mo rí Kẹ́mi pẹ̀lú mọ̀ lọ́wọ́. Ó fẹ́ pa mí ní now. Eré tí mo gbé bí, I just came to warn you and we are not safe o.
are you sane at all? Ṣé o ṣe ṣi wọnú ilé yìí ni? Àbọ̀ mọ̀mọ́ wọnú ilé mi wá.
Ah, èmi rí Kẹ́mi sẹ́, mo rí Kẹ́mi, mo rí Kẹ́mi, mo rí Kẹ́mi, àná ló jẹ́ pé bí n sáré débi báyìí.
Kẹ́mi tó ẹ pé tó bá ń rákò, ó ti wà lábẹ́lẹ̀. Oh, you think you smart?
Ah, you are wrong.
Àbí?
What are you talking about?
I told you never to double cross me, you did. Ó wá wọ bíbá ìwà òun sọ pé orí Kẹ́mi.
Èmi yé mo dáhùn. Hey, Mark, Mark, I'm telling you the truth.
I see. I'm listening to you.
Ọlọ́run yọ mí. Ah!
Musa, do you think you guys are smart?
Kí ni bóyá? Hello, Mark, what is wrong with you? What is wrong with you? O fẹ́ máa halẹ̀ mẹ́mi ṣá pẹ̀lú ìbọn.
Indeed you are mad. Èyí ni màá jẹ́ kó mọ̀ pé ẹni tó rí ò bá pé tó bá ti sánrí mọ́gìrì torí ẹ̀ crack tẹ́jẹ̀ ta sínú ọpọlọ ẹ̀ ló máa ń sọ fẹ́ni tó bá mú bọ̀ǹda ní pé orí ẹ̀ ò pé. Mo ní kẹ́ má double cross mi, double cross mi. Ẹni tó bá double cross mi, nǹkan tójú ẹ̀ máa rí, ojú ẹ̀ máa rí lẹ́nìí.
Please just put the gun away. Put it away now and listen to what I want to tell you.
Àwọn ọmọ tèmi, àwọn bọ́ọ̀sì méjì mẹ́lọ double cross, ẹ gba gold lọ́wọ́ ẹ pa wọ́n.
Èmi mo ti ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀ náà, ṣé mo mi ní nǹkan ṣe pẹ̀lú gold? What is wrong with you now? Mark, what's your problem?
Oh, táwa ni.
Please put that gun away. Put it away. Put that gun away.
Okay. Kò ń ṣe wọn náà ló máa ò ní náwó gold yẹn lé ayé.
Gbé bọ́ ẹ sílẹ̀.
Today is your last. Èmi ló ń sọ fún pé mi ò tó bẹ́ẹ̀, mi ò lè ṣe. Ẹ rò pé smart lójú yín ni. Captain Mark, mo ti mark ẹ fokú. Mo ṣe máa ṣe fún everybody ni.
Mark, drop your gun. Drop it.
Dropping it. Dropped.
Ó rò pé mo ti kú. Rírò ní tènìyàn, ṣíṣe ní tolúwa.
How did he do it? You see, now, see, Kemi, now listen. Àsìkò ti tó tí máa sọ gbogbo nǹkan tó wà nínú mi. So many things ló mọ̀. Èmi nìkan ni loyal friend bàbá ẹ̀ ńgbà tó wà láyé. Others are betrayers. Òun ló ṣe kú lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣorí, ǹjẹ́ o mọ̀ wípé Múyìwá ti sọ fún mi rí pé once kí wọ́n máa fi ń ṣaṣẹ́wó ńgbà tẹ́ ń gbọ́dọ̀ mi. Mo ní how? Báwo ni ṣe máa fọ ọmọ ọlọ́mọ ṣaṣẹ́wó? Àwọn ọmọ tó rẹwà, àwọn ọmọ tí nǹkan kan ṣe, àwọn ọmọ tí èèyàn máa rí tínú wọn máa dùn. And mo wá jẹ́wọ́ fún wọn pé truly I'm in love with you. Kò dẹ̀ sí bí mo ṣe lè sọ fún ẹ ò ní gbà. I love you so much. You understand? Nígbà tí mo rí pé ò ní gbà fún mi lẹ́rọ̀ ni tí bí yẹn ṣe wáyé o ní ó dà mí pé mo ṣagídí nǹkan kan bóyá rape àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. It was out of love. I still love you. I still want to marry you. Ṣé orí gbogbo owó yẹn pátápátá mo ti ṣiṣẹ́ lẹ̀ fún.
Captain Mark, ó jẹ̀bi ikú àbí ò jẹ̀bi ikú?
But please, just temper justice with mercy.
Òkú tí kú sí gbọ́dọ̀. Àwọn ìsálú ayé wọ́n nílò ìrànlọ́wọ́ ẹ̀ tó pọ̀.
Tí mo bá wà ní yàrá mi, màá máa gbọ́ oríṣiríṣi voices pé káwọn èèyàn púpọ̀ kan máa sọ̀rọ̀.
Irọ́ ni.
Ọdún nǹkan báyìí rí láyé.
Babaláwo tó lè wọ gbọ́dù kò lè gbòkú. Wọ́n dùn. Arógbàsọ mọ́balẹ̀. Àwọn tá à ń jẹ́ bẹ́ẹ̀ rèé o.
Tí ọ̀run òun ayé bá kọjá lọ, díẹ̀ nínú ọ̀rọ̀ náà kò ní lọ láì máa ṣe.
Olórí ayé o. Ìyá àwọn àgbà ni.
Ṣe nǹkan tó yẹ lásìkò kó má bàa ṣe nínú ìnira.
Mo ti di ọkà orí èdè. Ẹnikẹ́ni tó bá gbéná wojú mi kó búra àti fẹ̀jẹ̀ wẹ̀.